Speaker máa ní àwa ìránṣẹ́, I'm talking of almost 20 years ago, àwa ìránṣẹ́ Ọlọ́run àti bayé jẹ́ jù báyìí, kọ́ máa bá gbèrè lára wa, kọ́ máa bá kinní kan lára nínú home speaker. Àwọn bíi pásítọ̀ márùn kan wá bá mi, wọ́n ní, "Báwo lẹ ṣe máa ń ṣe báyìí tẹ́ ò dẹ̀ ń bú ìránṣẹ́ Ọlọ́run?" Mo ní, ṣé mo sọ pé ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run bí àbí àwa? Àwa ni mo pè náà. Because mo ti wà nínú ìránṣẹ́ Ọlọ́run, mo ti wà ń bẹ̀ náà, mi ò lè defend ara mi. Àwa ni. Wọ́n ní kí n má sọ mọ́, mo ní màá sọ.
Wọ́n ní ẹ má sọ mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí n má sọ mọ́, wọ́n ní kí mo ní màá sọ, torí pé Bíbélì gan sọ pé ó ní jáde kúrò láàrin wọn, àfẹ́ ń bẹ̀ yẹ ká mọ. Ó dé stage kan náà tí kíní gbé wọn jáde ní aginjù. Ó ní ìwọ tó bá ń wà ní side Ọlọ́run, bọ́ síbí. Ìwọ tó bá sí ní side Ọlọ́run, bọ́ síbí. Ká jẹ́ ká mọ àwọn tó wà ní side Ọlọ́run àtàwọn tí ò wà ní side Ọlọ́run. Self discipline yẹn sà,